Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó yàtọ̀ ni. Thank you very much. My name is Olugbenga Owolabi MCG. I'm going to be inviting my brother.
Activities of Kabiyesi since he ascended the throne of his forefathers, the various activities embarked upon by Kabiyesi, the various efforts of Kabiyesi in the bid to develop Itori land. And I wondered how Kabiyesi was able to have the time, in spite of his very tight schedule, to write a book as beautiful as this. The book is a 13-chapter book. It has 13 chapters and it's a 150-page document which has a lot of facts in it. And it is important for us, before we go, not only to have the book, but to appreciate the efforts of Kabiyesi in putting this very wonderful book, in putting it together. So it's my pleasure to introduce to us the book, Journey Through Time. When we talk of a memoir, we are talking of the activities of someone as written by himself. So I have the instructions of Kabiyesi to invite the President Aliko Groups, Alhaji Aliko Dangote, who is today is being represented by the executive director of that conglomerate, Chief Edwin Kuba, the Ibà Ìṣèlú of Itori land, to please come out and do the launching of the book. And we are also Chief Edwin Degakoma, you are please invited to this place to have the launching of the book. We have copies of the book there, and we want all of us to please join.
Kabiyesi and all the Alake Egbaland, Kabiyesi, the Olu of Itori, and all the Kabiyesis and other royal fathers who are present, all protocols duly observed. I stand before you today on behalf of the President, Alhaji Aliko Dangote. He would have been very much pleased to be present here personally. Unfortunately, he is out of the country, though I expect him back by tomorrow night, but unfortunately, he is not able to be present. So he conveyed to me his personal apologies for not being able to be present. And the message he gave was, he has been Which he has put through in his book, that it will be a guiding light for many young and old people, not just in his kingdom, not just in his state, but perhaps it will be a light for the entire people of Nigeria to read and to benefit and shape their own lives with this as a guiding light. Thank you.
Can we please put our hands together? Look, I want you to showcase the book to the press. Maybe you let the press see it as no, they would like to see the book.
A humble person who doesn't want to show off. So I personally, he has asked me that to pass the message to the Kabiyesi personally and not to announce publicly. But I'm sure it will be a good recompense.
Thank you very much. Let us please put our hands together for Chief Edwin. And I want to also announce to us that we should all endeavor to have this book. The foreword of the book was written by no other person than Alhaji Aliko Dangote himself. So let's put our hands together for that great effort. The foreword to the book, you can open it, sir. You read it there, that the president of the group wrote the foreword for that book. And I'm going to hand over to Kabiyesi. Okay.
But as I said, my president is sending the message personally to the Kabiyesi. But me, individually, from my own personal account, I'm buying this book for 1 million naira.
Chief Edwin has launched the book for the sum of 1 million naira. That is Chief Edwin, the Bobaselu. Well, thank you very much, Chief Edwin.
Ọba ti Elégùṣì Ìkàtẹ́, ọmọ Kúṣẹ̀ ńlá, igba ọdún ọdún kan, kábíyèsí o. Ọkọ olórí Arámidé, kábíyèsí o. Àná Ìpayẹ, kábíyèsí o. Ẹ bá ṣe kábíyèsí o. Kẹ́kúṣì wọ́n ti ṣe tó dáa tó dáa. Ọ̀túnba Síkírù Bákàrè action pọ̀. Wọ́n ṣe tó dáa tó dáa. Wọ́n ṣe tó dáa tó dáa lágbára tọ́lọ́run. Ìlú Ìkàtẹ́.
The sensational number one. Ọ̀yà o. Kábíyèsí bàbá wa Onígbẹ̀du ó yá o.
Ọba Akínọlá Oyètádé Akínrẹra.
Kábíyèsí mo ń bọ̀ yín. Lẹ́yìn tí wọ́n kí ọba Akínọlá Oyètádé Akínrẹ́rà Olúbọ̀sìn of Ìfẹ́tẹ̀dó Kingdom kí wọ́n máa tẹ̀lé wọn bọ̀. Torí àkókò, Olú Onígbẹ̀dọ̀ àti kábíyèsí Olúbọ̀sìn of Ìfẹ́tẹ̀dó Kingdom.
Ọ̀túnba Arígbóró níbo lẹ wà? Ẹ máa bọ̀ lórí stage, attention yín wà níbẹ̀. Kábíyèsí Onígbẹ̀du ti dé, aláṣẹ Odùduwà University. Over to you for the launching of this book, sir. Kábíyèsí o.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún èyí pé ó bá wa láyọ̀. Mo kí bàbá wa Aláké tìlú Ẹ̀gbá. Tí ó jẹ́ wa nìkan tí gbogbo Ẹ̀gbá ń sìn. Kábíyèsí o, ìwọ náà nìkan ẹ̀kọ́ wa dé.
Àjíǹra yóò máa jẹ́ o.
Gbogbo yín lẹ́ balẹ̀ láyọ̀ o. Ayọ̀ tẹ́ fi dé sí ayọ̀ náà lẹ́ bá lé. Ohun ayọ̀, ohun ìdùnnú kò ní dẹ́kun lọ́ọ̀dẹ̀ nìkọ̀ọ̀kan yín o. Ẹ ó sì dàgbà, ẹ ó darúgbó, ẹ máa rí jẹ, ẹ máa rí mu, ẹ máa rí ná, ẹ máa rí lò. Gbogbo ẹni tó bá rorò kúrò sí yín, tó bá ń robi sí yín, ọ̀sán gangan wọ́n ń gbọ́ parọ́, òjijì làkàn mọ̀ tí wọ́n máa gba kúyẹ́kúyẹ́. Bẹ́ẹ̀ ni ó rí àṣẹ́gun Jésù Olúwa wa.
Èyí ẹ wí yẹn, àárọ̀ ti rọ̀ mọ́.
Ẹ jẹ́ kí n máa kí.
Award by our Film International. All right here. Uncle Nat, please, can you please step up stage? Mr. DJ, or Lady DJ, can we have some film from you, please? Sheun photographer, can you please come up stage? Sheun Olukoya jọ̀ọ́ máa bọ̀ bí o. Uncle Nat is coming. The university, if you are ready, please, can you please come up stage?
Wọ́n ní kábíyèsí, I will give you feedback. We didn't hear the ordinary feedback, but your feedback has to be positive. But today,
Wọ́n wọ̀ ọ́ bí ẹ̀kú sí wọn lọ́rùn. Ṣùgbọ́n nǹkan tó dá wa lójú ni pé bí egúngún bá wọ̀ palẹ̀ tó bá máa jáde tẹ̀ríntẹ̀rín ni wọ́n fi ń pè é lára òun kẹ̀kẹ́. Kábíyèsí Aláké, ìdí arúgbó akóra ẹ̀ mọ́nú pósí ògòǹgò kókóra ẹ̀ máa tàn olúmọ náà kọ́ bọ́kọ́kọ́ sábẹ́ òkúta. Nínú àwọn ọmọ tẹ́ ẹ bí kalẹ̀ rèé, Ọba King Mọ̀, Ọ̀ṣun French wọn kọ́ King Gucci ọmọ Nàìjíríà. Ṣe máa ní microphone.
I stand on existing protocol. Today, I am Dr. Michael Godwin Ezarife. I'm here with Professor Reverend Oluwalowo, all from the European American University, all African operations in Ghana. We have recognized the immense contribution of Kabiyesi, His Royal Majesty, to humanity and to the Itori community. Kabiyesi may not know it, I'm meeting him for the second time. I was here 2016 at the small hall there from the International Institute for Tropical Agriculture to train all the farmers in Itori. Then the director of Agric in Itori. That was the first time I had the privilege and honor to meet the Kabiyesi. Let me say this. It has never happened in the history of the European American University to come and honor anybody in his own domain. But because of Kabiyesi's personality, as I'm talking to you right now, the ceremony is ongoing at the University of Lagos, Akoka. And like the old proverbial saying, if the mountain refuses to go to Muhammad, Muhammad will go to the mountain. And because of our Kabiyesi's personality, we decide to come to him. While others are receiving their own right now at the main hall, University of Lagos, Kabiyesi is also receiving his own here, almost at the same time. Let me go through Kabiyesi's profile.
International. Thank you. One of the few people. Please, I would like to invite Bayowa Films International to please come on stage. We would like to hear from you, sir. For the meantime, ladies and gentlemen, please, in case you want to ease yourself, you want to make use of the restroom, we have a mobile toilet outside. Make sure you make yourself comfortable. Ladies and gentlemen, I hand over to my sister.
Nígbà tí à ń bá ètò lọ, ìlú Ìtorí tá à ń ṣe gbogbo ẹ̀ tó ń dùn yìí, nítorí pé olórí Lábísí ó fún kábíyèsí wa ní ìsinmi ni o. Tí olórí bá ti kó ìfọ́rùn fún kábíyèsí, kábíyèsí ò ní ráyè báwọn fẹ́ ṣe patí. Nítorí náà, ẹ bá mi kí olórí
Lọ nìyẹn. Ẹ̀rí pé ọba Dr.
Akémàjò màjò méjì, ọkọ̀ Adétòkunbọ̀, adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ apọ̀ olórí àṣìṣe bí ẹ̀sìn ọba jókòó pẹ́, ẹ bá ń ṣe kábíyèsí, báńtò ti ìlú Ẹ̀gbá, bàbá Adéjọkẹ́, bẹ́ẹ̀ tí ń lọ re, ẹ máa bọ̀ re o, olórí Adétòkunbọ̀, aya rẹ̀ mú, ìyá olóríire, ọmọ tẹ tó bá bímọ re, òun náà ló yìn. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí nígbà tí wọ́n tẹ̀síwájú lórí àwọn ètò tó kù. Mo kí gbogbo àwọn olóyè Ẹ̀gbá pátápátá, Ẹ̀gbá ò ní bàjẹ́, kò ní dàrú, ẹni máa balẹ̀ yìí jẹ́ kò ní mọ̀nà délẹ̀ yìí, irú wọn á wọgbó lọ, wọn máa ké wọgbó lọ bí egbére. Kábíyèsí, àgbà dàgbà, Ẹ̀gbá túbọ̀ pọ̀ sí, àṣẹ apẹ́lẹ́nu, àwọn olóyè ò ní kẹnu yín, wọn ò ní kọ àṣẹ yín, ẹnu yín á.
Ìyá tèmi Àyìndé mọ́kọ́ làwọn arábá ń bí Mùyíbátù Mùyíbátù. Mùyíbátù Mùyíbátù. Aya kábíyèsí Oyèwùsì Mùyíbátù. Mùyíbátù. Mùyíbátù o. Aya kábíyèsí Elégùṣì. Ayaba máa wọlé. Ayaba jírí ọmọ.
Tùnú ọmọdé òsì báyọ̀ wá ní máa wọlé. Báyọ̀ wá ní máa wọlé. Gbẹ̀ngà ọmọdé òsì báyọ̀ wá ní máa wọlé. Gbogbo yẹn kú wájú lókè. Ọba àpapọ̀. Gbẹ̀ngà ọmọdé òsì bàbá tùnú. Èèyàn kúkúrú tó pẹ̀lú kúkúrú ń ṣe tàbí tí. Tàbí tí. Báyọ̀ wá. Ìjọ ọba là ń jó, owó lọ́ba ń ná, kábíyèsí ní àpamọ́. Èèyàn bí tí tó ń pẹ̀lú kúkúrú ń ṣe. Mo kí ẹ kú àdúró lókè ọba àpamọ́. Akórèdé o, akórèdé o, akórèdé o, akórèdé o, akórèdé o. Bàbá bàbá táyì, bàbá bàbá táyì. Sírísù ẹ̀ẹ́dẹ́gbẹ̀ wẹ́sẹ̀. Sírísù ẹ̀ẹ́dẹ́gbẹ̀ wẹ́sẹ̀. Bàbá bàbá táyì, akórèdé. Bàbá bàbá táyì. Bàbá bàbá táyì. Akórèdé o. Elégùṣì ní kí ẹ. Ọ̀rẹ́ ọbẹ̀ Elégùṣì. Ọba Dòsùnmù ní kí ẹ. Gbogbo èèyàn lọ̀gá ọba. Owó bàtà òní. Gùṣì. Ọba Dòsùnmù ní kí ẹ. Amísíkòtò. Ọba Dòsùnmù ní kí ẹ. Olúwayé fújì ọ́. Bí gbogbo èèyàn níkàlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá láti Amẹ́ríkà. Olúwayé mi fújì araba ń bí. Gbogbo yín ẹ kú àdúró lótì. Kí ẹ gbogbo inú mi dùn, ẹ máa wọlé.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.